Èèyàn wa, bàbá Wọlé Dùyìlé ti sọ̀rọ̀. Wọ́n fèsì ọ̀rọ̀ padà fún ọkùnrin kan eléyìí tó kọ petition sí ààrẹ Tinubu. Bẹ́ẹ̀ ni bàbá Wọlé Dùyìlé náà ti wá kọ counter petition báyìí fún ààrẹ Tinubu náà. Kí lóhun tó fa petition lọ́tún lọ́sì? Arákùnrin kan ló kọ petition fún lórí MS Bàbá àti àwọn oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ counter petition tí bàbá Wọlé Dùyìlé tí wọ́n kọ sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ yìí. Láì gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Our own counter petition to the federal government of Nigeria concerning the issues raised by one Mr. Louis Olarewaju on behalf of the Muslim community in Nigeria.
Louis Ọlárẹ̀wájú.
Please pardon me, allow me to speak Yoruba, but I will interject it with English sparingly because I'm a bona fide Yoruba son, unlike Mr.
Good.
Olarewaju. Now, dear President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, I know you are a good Muslim in good standing, and we are not here. I'm not here to condemn any religion, but we have to bring out the facts of the case that is on the table. Lẹ́nu nǹkan bí just about some few hours ago, lórí TikTok, one Mr. Louis or Louis Ọlárẹ̀wájú ó jáde, ó bẹ̀rẹ̀ sí pé federal government àti àwọn security agencies láti call àwọn kan to order, pé some people are trying to stir the peaceful coexistence pé tó wà láàrin wa nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà at large, pé a fẹ́ dá wàhálà sílẹ̀, a fẹ́ fa ẹ̀sìn ogun ẹ̀sìn and so on and so forth.
Louis Ọlárẹ̀wájú.
Mo fẹ́ rán Mr. Ọlárẹ̀wájú létí of the following because ẹni tó sọ̀rọ̀ yẹn Yorùbá ni, Yorùbá ni, but kì í ṣe original ọmọ Yorùbá. Ẹ̀ẹ́rí orúkọ yẹn, Kúnlé something Lukman Ọlárẹ̀wájú, ó tún wá fi àwọn orúkọ Lárúbáwá sí, so ẹ ti mọ̀ pé irú àwọn yẹn kì í ṣe original ọmọ Yorùbá. Mr. Ọlárẹ̀wájú, let me address you personally, and I'm also directing this message to the federal government of Nigeria àtàwọn law àti security enforcement agencies, nítorí a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ etí kan ká dá etí kan sí. You must listen to both parties. I am speaking on behalf of the generality of Yoruba people, both home and abroad. Number one, ilẹ̀ Yorùbá ni bí, kì í ṣe ilẹ̀ Lárúbáwá. Mr. Kunle Ọlárẹ̀wájú, your religion is an imported religion. Religion yìí tẹ́ gbé wọlé, òun ló da ilẹ̀ Haúsá rú dọ̀la mẹ́jọ. Ilẹ̀ Haúsá ò lè tòrò mọ́ láéláé. Religion yìí tẹ́ ń pè ní Islam lẹ́ fi bà ilẹ̀ Haúsá jẹ́, tẹ́ gba ilẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́. Àwọn náà ò sọ̀rọ̀ ńgbà tó yẹ ká sọ̀rọ̀, wọ́n lajú sílẹ̀ dàgbọ́ wa kó wọ̀, ẹ bà ìlú wọn jẹ́, ẹ gbà ìlú wọn lọ́wọ́ ti date, ẹ dá ìlú yẹn padà. Ṣé kí àwọn ọmọ Yorùbá ká wá ká fi ká fọwọ́ lẹ́nà ká máa wòye? Torí pé ẹ̀yin kan tẹ́ tí ẹ̀ kì í ṣe ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń gbẹnu sọ̀rọ̀ fún Fúlàní, ṣé ìran yín ni Fúlàní? Mr. Ọlárẹ̀wájú, ṣé ìran daddy mummy ẹni àbí Fúlàní ni ẹ tó kò forúkọ Yorùbá tó fi kẹ́wọ́? Your religion is not àfẹ́ religion. There is nothing peaceful. You said you have been living coexist peacefully with people. It's a lie. That's a lie from the pit of hell, Mr. Ọlárẹ̀wájú. You are not peaceful. Your religion is not peaceful at all. It is always kill, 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 murder, kill. Ẹ gbalẹ̀, ẹ wá sílẹ̀ wá nílẹ̀ Yorùbá. Ẹ wá fi ètí àti èké àti ọgbọ́n àrékérekè, ẹ fi ẹ wá gbé religion, ẹ gbé wọ lára. Àkọ́kọ́, àwọn bàbá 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 wa gbà gẹ́gẹ́ a rò pé ìsìn alálàáfíà ni. Gbogbo àwọn èèyàn wá wọlé síbẹ̀, ẹ fi kí yẹn wọlé sí wa lára gọ́gọ́gọ́. Gradually ẹ bẹ̀ sí wọlé. Àṣẹ ẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn, ẹ̀sìn apànìyàn, ẹ̀sìn armed robber, ẹ̀sìn kidnapper. Àwọn wo ló ń ṣe Boko Haram? Kì í ṣe Islam. Gbogbo àwọn tó wà ní Boko Haram, 100% wọn kì í ṣe Muslim ni wọ́n ni. Àwọn tó ń ṣe ISIS, àbí kí wọ́n ti ń pè é, ISWAP and so on, kì í ṣe Muslim ni gbogbo. Miyetti Allah ńkọ́? Ọmọ Yorùbá mélòó lẹ́ni tó wà ní Miyetti Allah tó jẹ́ Muslim? Tẹ bá rí bóyá ẹyọkà méjì out of 1 million. Ẹ dẹ̀ gbé ẹ̀sìn wọlé sí wa lára. Ẹ wá ń complain of cyber bully, defamation of character. Ta ló ń bully? Ta ló ń bully ara? Ẹ̀yin Fúlàní kọ́ lẹ́ ń bully. Ṣé àwa wá sílẹ̀ Fúlàní, àwa ń destroy farmland wọn? Ẹ̀yin kọ́ lẹ́ ń.
Destroy farmland wa in the name of religion. Ẹ pààyàn máa ṣe Allahu Akbar. Ẹ̀dẹ̀ ni wọ́n ń bully yín. Ta ló ń bully ẹnìkan? Ṣe bẹ́ẹ̀ ni ń bully àwa nílẹ̀ wa? Ẹ wá pé ká dákẹ́. Ẹ wá rẹ o rò pé lẹ́nu ọ̀rọ̀ ms bàbá rẹ nìkan wà tán pè ní ms bàbá, ms bàbá. Ọpẹ́lọpẹ́ ms bàbá ló ń lajú ọmọ Yorùbá tí gbogbo irọ́ àgàbàgebè tẹ́ gbé kalẹ̀ nínú Kùránì yẹn. I call it àlòkù ìlànà because it's not a religion of peace. There is nothing peaceful. Religion to separate family. Ẹ tún ṣe ẹ fẹ́ gbèsè rí àwọlé, ẹ gé wọn lápá. Ọmọ bá jalè, ọmọ tó jalè tó yẹ ká correct, tó yẹ pé ó lè dọ̀la kó tún dèèyàn bàrẹ̀, kó di lọ́ọ̀yà, kó di doctor, kó di president, kó di governor, ẹ gé ọwọ́ ẹ̀ nípa alápàṣọ àbí náà ti ń pè ó tún jalè, ẹ gé ẹsẹ̀ kan, ẹ gé ọwọ́ ọ̀tún, ẹ gé ẹsẹ̀. Ṣé ẹ ti jẹ́ ṣé irú yẹn lè wúlò fún òbí mọ́? Obìnrin bá ṣe fornication, ẹ sọ lókùtà pa, ẹ gbé wọn lọ́rùn. Ẹ tí ó bá ṣe Islam, ẹ gé lórí, ẹ gé lọ́rùn. Ṣé bóun náà ṣe? Ṣé àwọn Christian ló lọ ń kó ọmọ Tinubu? Today is by next week Wednesday it will be 2 months old tí àwọn yẹn ti wà ń bẹ̀. Ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ wà ń díẹ̀ àbẹ́yìn náà kọ̀? Kì í ṣe Muslim ni. Kí ni ìyàtọ̀ láàrin Muslim Fúlàní Muslim àti Yorùbá Muslim? Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé àwọn Muslim Fúlàní, àwọn Fúlàní Muslim, àwọn gangan ní original Muslim, torí àwọn ló ń tẹ̀lé tenets of Islam. Ẹ bá ti rí wọn ní kọ́nà, ẹ pa wọn, ẹ gé wọn lórí, ẹ jà wọn lólè, ẹ má jẹ́ kán sinmi, ẹ má jẹ́ kán ṣe, ẹ má jẹ́ kán mọ̀. Ẹ lè fẹ́ ọmọ kékeré 6 years, kẹ́ ẹ bá sùn ní 9 years. Oríṣiríṣi nǹkan ìdọ̀tí religion yìí láti rí. Ẹ dẹ̀ fẹ́ ká tó gbà á, ká máa tẹ̀síwájú. Àwọn ọmọ wa jáde, ojú wọn là. MS Baba kò sí ní tẹ́lẹ̀ ṣe sí. Òjíṣẹ́ ní MS Baba to counter the evil plans and imagination of you guys. You came to destroy, you came to steal, to kill and to destroy our land. Ẹ̀yin lẹ máa lọ sóko, ẹgbà oko olóko, ilẹ̀ yín kọ́ lélẹ̀. This is Yorùbá land. Wọn ò fún àjọ nílẹ̀. Fúlàní did not belong to Yorùbá. And with this gan, màá pe government pé kán banish Fúlàní from our land. We don't want them again. They have caused too much havoc. They have wrecked untold hardship on us in Yorùbá land. Ẹ lọ pa àwọn bàbá wa sóko, wọn ò gbọdọ̀ mú yín. Wọ́n mú yín tari arrest yẹ tó ṣiṣẹ́ by the time bá dé police station, excuse me, wọ́n á release ẹ̀. Ṣé irú ẹ̀yin yẹn ló yẹ ká máa bá gbé? Ẹ̀yin tẹ̀ ń bá màálù sùn, àbẹ́ ìgbà àrí gbogbo ẹ̀, ẹ̀yin tẹ̀ ń bá màálù sùn ìyẹn, ẹ̀yin yẹn ló yẹ kí normal woman be máa bá gbé lù. Ẹ̀dẹ̀ sọ pé we are one Nigeria.
Can you imagine? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ẹ gbọ́ àwọn àlàyé tí bàbá yìí tí wọ́n fi ń yé wa. Ẹ má torí pé bóyá torí pé mùsùlùmí kan lẹ́yìn, èmi ò ń ṣe mùsùlùmí kan, Kìrìsìtẹ́nì lèmi, èmi ò ń ṣe mùsùlùmí kan. Gbogbo wa tó bá ti jọmọ Yorùbá, tó o bá ti jẹ́ ọmọ Yorùbá, mo bẹ̀ yín nítorí tọlọ́run, tẹ́ ẹ bá come across fídíò yẹn, jọ̀ọ́, ẹ bá mi subscribe sẹ́lẹ̀lẹ́ Global TV. Most important ni pé ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní gbogbo àwọn ọmọ Yorùbá ni o. Ẹ má jẹ́ kó jẹ́ pé information wọ́n gé lórí, wọ́n gé lápá nìkan òun la máa gbé wá sọ́dọ̀ tiyín tí ẹ máa nífẹ̀ẹ́ sí. Gbogbo information tá a bá ti rí wípé ó máa tún ilẹ̀ Yorùbá ṣe, ó máa fún ilẹ̀ Yorùbá ní òmìnira, ó máa fi wá lọ́kàn balẹ̀ ní ilẹ̀ Yorùbá, òun la gbọ́dọ̀ máa fi wá tó yín létí o. Torí mo notice àwọn kan tó bá rí i pé ọ̀rọ̀ justice for Mohbad òun ni mo gbé wá, wọ́n máa ní interest sí. Àwọn kan wọn ní ní interest sí. Àwọn kan tó bá gbọ́ wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Oríire community ní Ọ̀yọ́ òun ni wọ́n fẹ́ gbọ́, ọ̀rọ̀ justice for Mohbad wọn ò fẹ́ gbọ́. Now eléyìí ó jọ kan gbogbo wa ní o. Gbogbo ọmọ Yorùbá tá a bá ti wà ní ilẹ̀ Yorùbá, whether you are a Christian, whether you are a Muslim, ọ̀rọ̀ yìí kan gbogbo wa. Tá a bá ti come across fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, share ẹ kó go viral. Fún ètò ayé pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ wá come across page yìí, ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Tẹ́ bá wá bara lẹ̀, tẹ́ gbọ́ information yìí tán, ẹ̀yin náà ẹ wá jókòó, kẹ́ wá fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section pé ṣé nǹkan tí bàbá yìí sọ, ṣó rọ̀rọ̀ yìí sọ àbí kò rí sọ? Torí kò gbọ́dọ̀ jẹ́ wípé a máa máa rú ilé apá kan, a máa máa dá apá kan sí níbi tí ọ̀rọ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá gbé ń lọ yìí. Wọ́n ní gígógóró má gùn ní lójú, òkèèrè la ti ń wò. Ayé àtijọ́ ni o. Ayé ìsìn, ojú méjèèjì báyìí la máa fi mú tó pé a ìwọ́gì ò ní gún mi lójú. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mójútó ilẹ̀ Yorùbá. Òun ló yẹ jẹ́ pé tí n bá ti rí nǹkan tó concern Yorùbá, ilẹ̀ Yorùbá, èmi ò kí ń fetí gbọ́nù. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórí ìkànnì, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ má jẹ́ ká fetí gbọ́nù. Ẹ bá wa share fídíò yìí, kẹ́ dẹ̀ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV.
Ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tí bàbá yìí fẹ́ sọ. Ẹ jẹ́ ká mọ ibi tí wọ́n fẹ́ gúnlẹ̀ sí, ká lè mọ bí àwa náà ṣe máa fi èrò ọkàn tiwa náà hàn lábẹ́ comment section. Most important, ẹ share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
How? We can never be one Nigeria. Bẹ́ẹ̀ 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 agitate for the next 10 billion years, we will never be, because omi àti kerosene wọn sọ̀ rẹ̀. We can never. Àwọn òun jẹ, àwọn òun bá màálù sùn, àwọn òun gbalẹ̀ onílẹ̀. Ilẹ̀ wa la wà, orílẹ̀-èdè Yorùbá lélẹ́yìí. Ẹ wá ń force ara ilé wa lórí, ẹ wá ń pàṣẹ fún kí ẹ gọ́ọ̀mẹ̀ kó lọ arrest ẹnìkan. Ẹ̀yin gan ló yẹ ká arrest. You deserve to be arrested, all the Muslim communities. Yes, I say it, because kò sí yàtọ̀. You are the same, birds of the same feather, whether Fulani. Ṣé àwọn ilẹ̀ Haúsá tẹ gbà, ṣé àwọn Haúsá wọn ṣe Islam, wọn ṣe Muslim? Ṣe pé ó lè ní oníjìbìtì alárekereke? Wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀. We welcome you like we did in Yorùbá land. The Hausas are peaceful people. They are peace loving, they are very accommodating and very respectful. Wọ́n gbà yín, wọ́n rò pé èèyàn gidi ni yín. 1804, ẹ máa ń tẹ́ ṣe láti 1804 2026, that's 220 22 years. You are still hanging to somebody's property which is not yours, and you have the right, you have the audacity to come out and be talking blasphemy. What you are saying is blasphemy. Tí o bá tẹ́ lọ́rùn kan tí bàbá tí MS bàbá ń ṣe, ẹ padà sí Saudi Arabia. Àṣà àpèyìn bíbá ẹ, àbí ṣé MS bàbá lọ sí Saudi Arabia? Ṣé báwo ọmọ Yorùbá ló ń bá sọ̀rọ̀? Ó ń pe àwọn ọmọ Yorùbá sí àkíyèsí ká má rìn nínú ìparun, because ẹ̀sìn yẹn, ẹ̀sìn ìparun ni, ẹ̀sìn ìparun. Kill them, take them. Ṣé kí lẹ ṣe ní? Ok, kì í ṣe ẹ̀yin Àràbù náà lẹ lọ sí Egypt? Ṣe bí African country ní Egypt? Ẹ máa tẹ́ ṣe ń bẹ̀, ẹ gbàlúmú ní lọ́wọ́, ẹ wá sọ lóyún yẹn dáadáa. Gbogbo ọmọ wa tó wà mẹ́sìn, ẹ wá gbọ́ news tí wọ́n mú wá. Iṣẹ́ dáadáa, iṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe ń bẹ̀, ẹ̀yin Àràbù, ẹ̀yin Muslim náà ni. Bẹ́ẹ̀ lẹ lọ sí Tunisia, bẹ́ẹ̀ lẹ ṣe ní Algeria, bẹ́ẹ̀ lẹ ṣe ní Morocco. Kò síbi tẹ́ dé tí peace wà láyé. Ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní Sudan, ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní Sudan.
Ṣe ń gbọ́?
Ìyẹn lẹ fẹ́ ká gbà? Ẹ wá ń pariwo òṣì, ẹ ń pariwo. You don't deserve any sympathy. Tí gọ́ọ̀mẹ̀ntì bá take action against us, àwọn Yorùbá, wọ́n gbọ́dọ̀ take deep, deeper action against you Fulanis, especially ẹ̀yin tẹ́ ẹ pera ní Muslim. Ojú kì í tiẹ̀ yẹn ọmọ Yorùbá ni. Ọlọ́run Ọba Olódùmarè fún yín ní èdè tí yín, èdè tó dùn, tó dùn, tó lárinrin, orúkọ tó dáa. Ẹ wá lọ gbé orúkọ olórúkọ, ẹ gbé ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ gbé ẹ̀ṣẹ̀ àṣà ẹlẹ́ṣà, ẹ gbé ìrúrí dẹ̀pẹ̀rẹ̀ ẹ ní ọlọ́run iwájú. Ṣé ọlá àti ẹ wá rẹ iwájú báyìí? Ẹ wá ń jẹ́ orúkọ rádaràda, orúkọ tí ò ní mínì. Inú yín dẹ̀ ń dùn. Ẹ̀ ń sọ èdè tí ẹ dẹ̀ expect pé ẹ máa sọ èdè onídìí lédè lórí ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ pé ẹ gbàdúrà, àdúrà yín àgbà alálẹ̀ ò ní jẹ́ ká àdúrà yín gbà, because ẹ̀ ń ṣe ènìyàn. Wọ́n tó jẹ́ máa bí sórí pé wọ́n náà wo ojú òtí ẹ̀ wà bọ́ síta. Gbogbo bí Fúlàní wọ́n gbọ́n jù yín lọ. Irú Sultan á sọ̀rọ̀, gbogbo yín ẹ máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀. Ṣé Sultan jẹ́ bí Ọlọ́run? Ẹ Fúlàní jọba lé yín lórí, inú yín sì ń dùn. Ẹ wá kéyìn síta, ẹ kó 15 million, ẹ lọ sí Mẹ́kà, ẹ lọ waste owó dànù. Ẹ fowó tí yín, wọ́n fi tún ìlú wọn ṣe. Ẹ tó dé Mẹ́kà, ẹ lọ, wọn lọ ta òkúta fún yín, wọ́n ní kẹ́ lọ wá sọ̀kúta sí àlùtá. Ṣẹ́ni pé orí yín ti dàrú? Àṣìṣàní tẹ̀tí sọ̀kúta sí in the last 500 years, kò mọ̀ kú. Wọ́n tún kọ́lé fún, according to information, wọ́n kọ́lé fún bẹ́ẹ̀. Ẹ wà lọ máa sọ̀kúta, ẹ wà ṣe yín, ẹ wọ́n wá fún yín góòlù yín. Wọ́n ti gba 15 million, 20 million. Ẹ twice a year ẹ lọ, ẹ lẹ́yìn lọ sí àjì, ẹ lọ. Kí lẹ́yìn ṣe bẹ̀ láti bí ẹ ti ń lọ sí àjì? Kí ni ìpín, kí ni àǹfààní tó mú wọ ìlú Nàìjíríà? Kí ni ẹ̀sìn yín mú wọ ìlú Nàìjíríà yàtọ̀ sí ẹ̀jẹ̀, ìpanipàyàn, ìpani, àjí ọmọ gbé? Ẹ̀yin náà lẹ́nu la máa bá nídìí kidnapping, ẹ̀yin la máa bá nídìí armed robbery. Kò síṣẹ́ ibi kan tí a bá yín bẹ̀. Kí ni ẹ̀sìn yín, kí ló ti mú wọ ìlú Nàìjíríà? Jẹ́jẹ́ wa la wà. Tó wáyé pé ẹ̀sìn yín ò wá sílùú yìí ni, ká kó jẹ́ pé a ti develop báyìí lọ. We are a fast thinking and progressive nation, Yorùbá people. Ẹ̀yin ò wà progressive, you are always retrogressive in nature. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, torí mo ń sọ kíní nítorí pé ọmọ Yorùbá ni ẹ. No, òun sọ ma, ṣùgbọ́n òun sọ pé orúkọ ẹ ní Ọlárẹ̀wájú. Mo mọ̀ pé ó kàn manage orúkọ yẹn ni ká lè sọ pé Yorùbá. You are not pure Yorùbá. You are partly Fulani and maybe 75% Fulani and 12 15% Yorùbá, because mi rò pé ẹni tó jọ ọmọ bí Yorùbá á jáde, á máa defend the nonsense, this nonsensical inexactitude tẹ́ ń gbé kiri, tẹ́ ń pè ní religion. The religion is a failure. It has not served any purpose and we don't need it. Olódùmarè ò ní religion. Olódùmarè is free. He give everybody freedom. Ẹ̀yin tí religion yẹn aláàyín ní ká máa pààyàn, ká máa ṣe. Ṣé ẹni tó dá ayé àti ọ̀run àwa ní ká lọ máa pa ẹ̀dá tó ń dá? Ẹ̀yin ló máa rán, kò ní lè pààyàn fún rẹ̀, kò lè àárẹ̀, kò lè gé ọwọ́ èèyàn, torí pé kò ní ọwọ́, kò ní agbára kankan. Bí MS bàbá ṣe sọ yẹn ní gbogbo wa faramọ́. Ẹ tí rí kankan tó bá máa tó 3, 4, 5 years, kò ní sí ẹni tó kò ní sí Muslim nílẹ̀ Yorùbá mọ́. We will drive all of you away. Ẹ lè lọ pokùnso, kò sí nǹkan tó wà tó kàn wá.
Ẹ dẹ̀ bá ṣakọ lórí ilẹ̀ wa. Ṣé àwa lè lọ sílẹ̀ Haúsá? Ṣé a lè lọ sílẹ̀ Àràbù ká lọ máa ṣe bẹ́ẹ̀ ṣe ṣe? Ẹ lọ kọ́ custom ní custom. A gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí bàbá wa mọ́, àwọn obìnrin ò gbọ́dọ̀ kúnlẹ̀. Ṣé irú àṣà yẹn ẹ ní àpè ní peaceful? You are living peacefully. Ẹ mo yẹ èèyàn tẹ́ ti pa, tẹ́ ti sọ, tí religion ti sọ, tó ti tó padà ní Kwara State. Ẹ mo yẹ ìgbà tẹ́ ti pààyàn ní Benue, Plateau, every day, every now and then. Àbẹ́yìn kọ́ ni bandit? Ṣèbí Islam náà ló generate terrorism. Ṣé ọmọ Yorùbá lè bandit terrorism? Àgbáyé tó tẹ̀sẹ̀ kẹ bá wa gbé láyọ̀ àtàláfíà. Irọ́ ó ṣòro ṣe. Wa gbẹnu sókè, wa kéyìn síta. Ẹ should call some people order, call some people nílẹ̀ lórí ilẹ̀ wa. Tí o bá tẹ́yìn lọ, ẹ tẹ́rù yín go. We don't need you. You have no benefit. You are just articles of no commercial value, any value. You have not added any little value to the economy of Nigeria. Ṣé màálù tẹ̀ ń ta tẹ̀ ń iṣẹ́ yín ni màálù kẹ́ máa bá màálù? Ṣé value nìyẹn? Ẹ tó fẹ́ travel gbọ́dọ̀ travel, àyà máa já àbáde ìta gbàgbóró, ẹ máa brandish ìbọn nílùú tó lọ́jọ́ àtọ́lójó yìí. Ṣé ẹ̀yin nìkan ni? Ṣé ẹ̀yin nìkan ni? Kí ló dé? Ẹ̀yin dẹ̀ ní foreigner ní lórí ilẹ̀ wa. President Bola Ahmed Tinubu, ṣe rántí pé orúkọ yín Yorùbá ni dó ẹ fi Ahmed sí, àmọ́ bí tẹ́ ẹ dúró sí gan. Ṣùgbọ́n whichever way it is, ẹ rántí pé ilẹ̀ Yorùbá lẹ dàgbà sí o. Eléyìí tó pẹ̀lẹ́ lọ́la iwájú yìí, ilẹ̀ Yorùbá ló dàgbà sí o. Oúnjẹ Yorùbá ló jẹ o, omi Yorùbá ló mu o. Tó bá jẹ́ pé àti ẹ̀ bá rìn lórí ilẹ̀ Yorùbá ni alálẹ̀ ò ní da fún yín. Ẹ̀yin tẹ́ ń dàlúwarú, tẹ́ ń dàlúwarú, kì í ṣe President Bola Ahmed Tinubu bá wí o. Àwọn irú àwọn ọlárẹ̀wájú yìí tó jẹ́ mouthpiece fún àwọn rubbish nonsense. You are all nuisance. Nuisance ni yín ní everywhere àti bá lọ. Ẹ̀wọ̀n nǹkan tẹ́ ẹ̀ ṣe Britain. You want to take over and you be boasting, "Yes, we will take over the world, we will fight it, we will deal it." And ojú òtì yín, ẹ wá máa sọ bẹ́ẹ̀ yín ní ẹ̀sìn àlàáfíà. Kò sí tó jẹ́ àlàáfíà nínú ẹ̀sìn tó. Ẹ pack ẹrù yín, ẹ má sọ Olúwa di Sudan. Tẹ bá gbé wá ní tútù, á gbé fún yín gbogbo náà. Go and write it down. Ẹ lọ kọ sílẹ̀. Àwa náà ti ready fún yín. We are ready more than before. A lè dájú wa sílẹ̀ kẹ wá gbalẹ̀ máa lọ kábẹ̀ sí regret lọ́la. No, it won't happen. So that is just it. So Baba Tinubu, petition yẹn, ẹ throw away. Tẹ bá dẹ̀ fún ní audience, ẹ fún àwa náà ní audience, because for more than 30 years làwọn arábí ti ń lambast àwọn oníṣẹ̀ṣe. Wọn ní wọn máa pè wá ní aláṣìṣe, aláṣìṣe. Àwọn oníṣẹ̀ṣe wa, wọn ò sọ̀rọ̀. They didn't counter them o. Wọ́n dákẹ́, wọ́n wò wọ́n for more than 30 years. Ẹgbà náà abẹ́bọ̀rẹ́, ẹgbà náà wọn, ẹgbà wọn ibi tẹ́ bá ti bá wọn, ẹgẹ́ wọn lórí. Ẹ sọ pé cyber bullying gbà yẹ o, ẹ sọ pé defamation of character o, ẹ sọ pé ẹ peaceful coexistence o. Kò sí tó níṣẹ̀ṣe ṣe. Ẹ rí àwáwí ẹ bọ̀nánsìn àwọn eléṣù, àwọn èṣù, ọmọ kìnnìkan. Kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín? Bá aṣọ ọmọ whatever. Àwa ọmọ Olódùmarè ni wá. Olódùmarè kò dẹ̀ kò dá, kò ní ẹ̀sìn kankan. Is so generous to everybody. That why ó gba gbogbo ayé ní àyè láti ṣe tó wù wọ́n, just to live peacefully, coexistently. Ẹ̀yin ò fẹ́ tí ní pé kẹ́ gbalẹ̀ mọ́ nílẹ̀ lọ́wọ́, kẹ́ gba ilé, kẹ́ lé. Ẹ mọye villages àti towns tẹ́tí lé, tẹ́tí sọ de ahoro ní Kwara State, ní any other places. Ẹ kò síbi tá ti sọ̀rọ̀ yín rere, kò sí. Tìjàtìjà ṣáá ni. Ọ̀yìn náà lè máa gbé drugs, ẹ̀yin náà lè máa bá nídìí ohun burúkú. Obìnrin ò ní kò wúlò nínú Islam. Ẹ ọmọ ẹgbẹ́ obìnrin ò gbọdọ̀ lọ sí school, obìnrin ò gbọdọ̀ jáde. Kí ló dé? Obìnrin ò kì í ṣèyàn ni àbọ̀lọ́run lẹ́dùnmọ̀? Ṣé Allah bá dá Allah yín tẹ̀ ń pè, ṣé òun ló dá obìnrin? Obìnrin ò wúlò níwájú Allah, kí ló wá dá wọn fún? Wà ní ẹ̀yìn tẹ bá ti pààyàn, bá pa bọ́n pa yín, ẹ faramọ́. Bẹ́ẹ̀ pààyàn, ẹ̀dùnú yín ni. Ẹ̀ ń lọ bá 72 virgins ní ọ̀run. Ta ló sọ fún yín pé virgins? Ṣé àwọn obìnrin tẹ́ ẹ ti ju kò sí náà? Àmọ́ gbogbo yín kọ́ ẹ máa jóná gbúgbúrú ni. Ẹ máa dà yín, wọ́n dẹ̀ ra brain yín, wọ́n fi ìwé kó ọpọlọ yín lọ. Ẹ̀yin náà ń bí pé 72 virgins kan wà níbì kan tẹ máa máa dó. Ẹ̀rí pé aláyín yẹn tiẹ̀ kò rí nǹkan míì láyé tó lè fún yín àfi 72 virgins. Ó ti mọ̀ pé ìdókòdó lẹ máa ń dóbò tí òbò ní tiyín láyé yín, ẹ máa lọ dóbò. Let me tell you for a fact, kò síbi tó ń jẹ́ ọ̀run kankan, kò sí iná kankan anywhere, kò sẹ́ni tó lọ tó dé rí. Wọ́n kàn fi ń tàn yín jẹ. Allah Muhammed fi ń kó yín nígàn. Bàbá Muhammed fúnra rẹ̀ wà nù náà, according to what he said. Tó yẹ yín, ẹ̀yin náà máa jóná wúrúwúrú ni. Ẹ máa múra àti lọ sínú náà yín. Àwọn ọ̀lọ́, àwọn ọmọ Olódùmarè àṣì àmọ́ nǹkan tí ń jẹ́ iná. We are not ready for it and we will never get there. Tẹ́ n bá kú, mo kú ní àkọ́tọ́ tí àsìkò ń bá kú, mo kú, and I'm gone. Anything that happens thereafter is none of my business. So please, ẹgbẹ́ jẹ́ yìí tẹ́ trouble alẹ́ Yorùbá ti tó kẹ́. We don't need more trouble. You have caused us too much hell, too much. Torí tí ń ṣe oúnjẹ wọn gbòòrò, a lè lọ sóko mọ́. The Express, ẹ máa da màálù. Àyẹn kì í ṣe bully, kì í ṣe bully nìyẹn. Ní express, mọ́tò láti dúró kí màálù yín kọjá slowly. And then now you are now claiming the evil that you are committing, you are laying it on other people. Bullshit, rubbish, nonsense. Ọláwájú, if you don't have anything to say, just keep your dirty, stinking mouth shut, permanently shut up. This is our land. Ẹ lọ sílùú yín, ẹ lọ máa harass wa nílẹ̀ wa tó yẹ yín. MS Baba, kudos to you. Olówó Èkó, kudos to you. Àkàbí Ọlọ́ba, kudos to you. Ètò láyé, kudos to you. Gbogbo yín tó kù àti ìyàwó àlà àti gbogbo yín pátápátá, mo kí yín, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun.
Yá, ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu bàbá yìí yẹn. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ ẹ fẹ́ comment lábẹ́ comment section, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé a rí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ gbogbo wa ni o. Gbogbo àwọn ọmọ Yorùbá, ọ̀rọ̀ gbogbo wa ni o. Tílẹ̀ Yorùbá bá dáa, ó jọ dáa fún gbogbo wa ni. Tó bá tún dáa nídàkejì, àwa náà la tún máa face consequences ẹ o. Ẹ jọ, òun lèmi ṣe ń bẹ̀ yín wípé tẹ́ bá ti ń pàdé irú fídíò báyìí, ẹ bá wa share ẹ, ẹ bá wa share kó go viral, kí gbogbo àwọn èèyàn kó lè máa gbáradì lẹ̀ fún àwọn olórí burúkú Fúlàní yìí. Eléyìí ò sọ̀rọ̀ mùsùlùmí nìkan, à ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá generally. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ bá wa share fídíò yìí. Fún èèyàn tó wáyé pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ come across page, ẹ bá wa subscribe sí Ẹlẹ́yẹlé Global TV ká lè tó máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ fi ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Mo tún padà bọ̀. Ire o.